Béèyàn bá gẹṣin nínú gbajúgbajà olórin fújì ni tí ó jẹ́ olórin fújì tí àwọn èèyàn máa fi ń ṣàpèjúwe gẹ́gẹ́ bí alákọ̀wé fújì àti ẹni tí kì í jà tó sì jẹ́ oníwà ìrẹ̀lẹ̀, ìyẹn Adéwálé Àyùbá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Mr Johnson. Béèyàn bá gẹṣin nínú bàbá náà báyìí, ó dà pé ẹṣin náà kò lè kọsẹ̀ lásìkò yìí ó. Bẹ́ẹ̀ ni inú ẹ̀ ń dùn yùgbà lórí àpọ́nlé tí olórí oko káfàtà lórílẹ̀‐èdè yìí, ìyún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ṣe fún un lọ́jọ́ 25 oṣù kẹta tí a wà náà yìí, ìyún ètí ṣe ọjọ́ Ìṣẹ́gun tí ṣe ọjọ́ Tuesday, ọjọ́ 25 oṣù kẹta, March 25, 2025, nígbà tí bàbá náà tó ṣayẹyẹ 60 ọdún ẹ̀, 60 years, tó sì jẹ́ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní láti fi ọ̀rọ̀ síta láti kí àti láti gbàdúrà fún ọjọ́ ìbí tó láàmìlàaka tó ṣe náà. Ẹ rántí wípé kí odidi ààrẹ orílẹ̀-èdè, pàápàá ti Nàìjíríà, kó tó lè kíyàn kú ayẹyẹ ọjọ́ ìbí, irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ti làmìlàaka nínú iṣẹ́ tó ń ṣe tàbí ti ṣe nǹkan ńlá kan nínú ìtàn orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ sì rèé, àwọn ààrẹ kì í déédéé fi ọ̀rọ̀ síta láti kíyàn kú ayẹyẹ ọjọ́ ìbí. Ṣùgbọ́n lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, ó jẹ́ nǹkan ńlá àti nǹkan ìwúrí fáwọn olórin fújì nígbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ọ̀rọ̀ síta láti kí Adéwálé Àyùbá lásìkò tó pé 60 ọdún, 60 years. Ọ̀kan lára àwọn agbẹnusọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà, inú fi àtẹ̀jáde síta lórúkọ Tinubu láti kí Adéwálé Àyùbá. Wọn láwọn kí káàbọ̀ sí ọjọ́ bíi 60 ọdún. Ọlọ́jọ́ bíi 60 ọdún ṣe pàtàkì, kì í sì ṣe nǹkan kékeré nínú ayé. Wọn ní Àyùbá tó ti ń kọrin láti ọmọ ọdún 17, 17 years, wọn ló ti kópa takuntakun nídìí iṣẹ́ fújì àti nídìí iṣẹ́ orin lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ ni wọ́n tún jẹ́ kó di mọ̀ pé rẹ́kọ́ọ̀dù ìyún orin tó gbé jáde lọ́dún 1991 tó pe àkọlé ẹ̀ ní Bọ́ọ̀bù, wọn ló jẹ́ èyí tí ó mì gbogbo orílẹ̀‐èdè títì táwọn ọmọ Nàìjíríà tí wọn kò sì lè tètè gbàgbé rẹ́kọ́ọ̀dù àti ọdún náà. Àwọn àgbàdúrà ẹ̀mí gígùn àti àlàáfíà fún Adéwálé Àyùbá láti fi lo èyí tó kù ní inú ìsẹ̀mí ayé ẹ̀. Ọ̀pọ̀ àwọn èèyàn tó rí bí Tinubu tó ṣe kí Adéwálé Àyùbá ni wọ́n ń kíkú rere pé kó tó di pé odidi Tinubu àti olórí orílẹ̀-èdè yìí lè kíkú ayẹyẹ ọjọ́ ìbí, wọn la jẹ́ pé ó ń ṣe dáadáa àti pé ẹni tí wọ́n mọ̀ dáadáa káàkiri Nàìjíríà ni. Nígbà tóun náà sì lọ ń kọ ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀, Adéwálé Àyùbá, ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn, pàápàá tó wá láti agbègbè Rẹ́mọ, ó mà fẹ̀mí ìmoore ẹ̀ hàn. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó kí òun kú ayẹyẹ ọjọ́ ìbí, ṣùgbọ́n tó ní ètò jọ òun lójú, tó múnú òun dùn, tó sì já òun lẹ́nu jù ní ìkíni Tinubu, nítorí pé kí odidi ààrẹ kó tó lè kíyàn, ó ní nǹkan ńlá ni, tó sì kan sára sí Tinubu, tó wá tó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbárùkù tí tó sì kí kú ayẹyẹ ọjọ́ ìbí.